Éfésù orí 3. Nítorí èyí náà, èmi Pọ́ọ̀lù òǹdè Jésù Kristi nítorí ẹ̀yin kèfèrí, bí ẹ̀yin bá ti gbọ́ ti iṣẹ́ ìríjú oore-ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi fún yín, bí ó ti ṣe pé nípa ìfihàn li ó ti fi ohun ìjìnlẹ̀ nì hàn fún mi, gẹ́gẹ́ bí mo ti kọ ọ́ ṣáájú lí ọ̀rọ̀ díẹ̀, nígbà tí ẹ̀yin bá kà á, nípa èyí tí ẹ̀yin ó fi lè mọ òye mi nínú ìjìnlẹ̀ Kristi, èyí tí a kò fi hàn àwọn ọmọ ènìyàn rí ní ìrandíran mìíràn, bí a ti fi wọ́n hàn nísinsìnyí fún àwọn àpọ́stélì rẹ̀ mímọ́ àti àwọn wòlíì nípa Ẹ̀mí, pé àwọn kèfèrí jẹ́ àjùmọ̀jogún àti ẹ̀yà ara kan náà àti alábàápín ìlérí nínú Kristi Jésù nípa ìhìn rere. Ìránṣẹ́ èyí tí a fi mí ṣe, gẹ́gẹ́ bí ẹ̀bùn oore-ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, fún èmi tí ó kéré ju ẹni tí ó kéré jùlọ nínú gbogbo àwọn ènìyàn mímọ́ li a fi oore-ọ̀fẹ́ yìí fún, láti wàásù àwámárìídìí ọ̀rọ̀ Kristi fún àwọn kèfèrí, àti láti mú kí gbogbo ènìyàn rí kín ni iṣẹ́ ìríjú ohun ìjìnlẹ̀ náà jásí, èyí tí a ti fi pamọ́ láti ayébáyé nínú Ọlọ́run, ẹni tí ó dá ohun gbogbo nípa Jésù Kristi, kí a bá lè fi ọ̀pọ̀lọpọ̀ onírúurú ọgbọ́n Ọlọ́run hàn nísinsìnyí fún àwọn ìjòyè àti àwọn alágbára nínú àwọn ọ̀run nípasẹ̀ ìjọ, gẹ́gẹ́ bí ìpinnu àtayébáyé tí ó ti pinnu nínú Kristi Jésù Olúwa wa, nínú ẹni tí àwa ní ìgboyà àti ọ̀nà pẹ̀lú ìgbẹ́kẹ̀lé nípa ìgbàgbọ́ wa nínú rẹ̀. Nítorí náà mo bẹ̀ yín kí àárẹ̀ kí ó má ṣe mú yín ní gbogbo wàhálà mi nítorí yín, tí í ṣe ògo yín. Nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún Baba Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ lí ọ̀run àti lí ayé, kí òun kí ó lè fi fún yín gẹ́gẹ́ bí ọrọ̀ ògo rẹ̀, kí a lè fi agbára rẹ̀ mú yín lí okun nípa ẹ̀mí rẹ̀ ní ti ẹni inú, kí Kristi kí ó lè máa gbé inú ọkàn yín nípa ìgbàgbọ́, pé bí ẹ ti ń fi gbòǹgbò múlẹ̀ tí ẹ sì ń fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́, kí ẹ̀yin kí ó lè lí agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ kí ni ìbú àti gígùn àti jíjìn àti gíga náà jẹ́, àti láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ, kí a lè fi gbogbo ẹ̀kún Ọlọ́run kún yín. Ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa, òun ni kí a máa fi ògo fún nínú ìjọ àti nínú Kristi Jésù títí ìrandíran gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.